Gẹ̀dẹ̀ ti gbiná lágboolé tíátà. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu Parí Olódó. Ẹ gbọ́ ohun tó wí sí pírẹ́sídẹ́ǹtì, ìyẹn Ọ̀gá Latin. Ǹjẹ́ ṣé Parí Olódó, ohun tí wọ́n sọ, ṣó right àbí kò right? Ẹ jẹ́ ká pàdé ní comment section. Àmọ́ ká tó lọ, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ náà. Ẹ ṣé.
Orúkọ mi ni Ṣọlá Ọláònípẹ̀kun, tí àwọn èèyàn ń pè ní Parí Olódó. Mo dúpẹ́ fọlọ́run pé tèmi ò gbé. Mo dúpẹ́ pé ayé ò kan a ò fẹ́ kó lọ, a ò fẹ́ kó lọ, ọ̀n kọ́ fún mi. Mo dúpẹ́ fọlọ́run, ṣùgbọ́n mo rí nǹkan kan tó lọ lórí afẹ́fẹ́ ń sìn. Mo wà nílé mi níbi tí Àgbàlá Gabriel ti dá sọ̀rọ̀ mi, tí wọ́n ní kí n parí ilé mi, tó gbé mọ́tò fún mi. Ilé mi ni wà. Ẹ jọ̀ọ́ sáà, ẹ má bínú tó bá dàbí àfojúdi fún ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń gbọ́rọ̀.